Ládé kojú ẹ̀bọ̀là tí ń gbé inú omi. Ìyá mi ẹ̀wùjì alápò lòdò, ọlọ́gbọ́n inú igbó, ọlọ́gbọ́n inú bú, ọlọ́gbọ́n inú omi. Òrìṣà Ọ̀ṣun di onílé owó, òrìṣà Ọ̀ṣun di onílé ọmọ. Lọ́mú owó arẹwà obìnrin. Àwẹ̀dẹ̀ kò tó ẹ̀ mọ́. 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 Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ o, olóyè ayùn ọlọ́mọ yọyọ. Àwẹ̀dẹ̀ kò tó ẹ̀ mọ́. Agbára àgbo lọ́ṣun fi ń wọ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé. Omi o, omi o, bíná bá fojú kodò á sinmi. Aládé òkú Yemọja, Ọ̀ṣun lé téńté ó di òṣùpá. Olókun àjíkí olú, olókun ìlẹ̀kẹ̀ wọ̀wọ̀, olókun sẹ̀ní adé.